Wọ́n dífá, Ifá sọ fún wọn pé tí wọ́n bá débi ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ni kí wọ́n tó dádé. Ẹyẹ wo ní sì ń sọ̀rọ̀ bí èèyàn? Òun náà ni ẹyẹ ayé kò tọ́. Ní Tẹ̀lú bá kúò, ìtẹ̀dó Tẹ̀lú àkọ́kọ́ ní Ògúndìgbàró.
Àwọn ọ̀dẹ́yẹsẹ́ nìkankan kí wò nílọsíwájú náà la wà fún. Àdẹ́yẹsẹ́ nìkankan, àpétẹ nìkan ò sí, ṣùgbọ́n kéèyàn kó ti ọmọ ọba Ìwó kájájọ lákàsí náà lọ dáa jù.
Jíkànmù yìí ní wá ń ṣàárẹ̀ lọ́wọ́ tí wọ́n tún fi dífá wípé ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ kú tẹ́ ẹ̀ bá ti débi tẹ́ ń lọ. Jíkànmù yìí ni wọ́n wá gbé nínú àárẹ̀ rẹ̀ tí wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Ìgbà tí wọ́n dé ibi tí à ń pè ní Adẹ́kẹ́ lónìí, lójú odò yẹn gangan ni Jíkànmù dákẹ́ sí, ni wọ́n bá ń pè ní Ọba Dákẹ́. Wọ́n tẹ̀síwájú láì ní gbà wá lásìkò ni wọ́n fi wá dé ibi tí Odídẹrẹ́ gangan wà tá à ń pè ní Ìwó lónìí. A lè rí n tá a yọ kúrò nínú ìtàn, a lè rí n tá a fi kún un. Èyíkéyìí tá a bá rí ká yọ kúrò ńbẹ̀, èyíkéyìí tá a bá rí ká fi kún un, kò mú wa kúrò lọ́mọ ọba lọ́ràn nífẹ̀ẹ́.
Tí ń jẹ́ ọ̀dọ́ pátá ọlọ́mọba nílé Ìwó àtàgbègbè ẹ̀, ṣétàn yìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ jẹ́ kí gbogbo wọn nawọ́ sókè.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Nínú àwọn tí wọ́n wọ agbádá bàbá wa, kò sí ní tó burú ká bá kó lọ́wọ́. Ká bá wá rí i pé kò ní gba kíkó, ká bá gé létí kó lè bá ṣe déédéé rẹ̀. Àti kíkó lọ́wọ́ àti gígé létí, èyí tó bá yẹ nínú rẹ̀, gbogbo ọmọ ọba tí ń bẹ níwò á ní wòran o.
Ẹ káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ farabalẹ̀ láti jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì share àwọn ètò wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ẹgbẹ́ wa àpapọ̀ la wà yìí, ní àpapọ̀ ilé ẹgbẹ́ ọlọ́mọ ọba ní ilẹ̀ Ìwó, ní abẹ́ àṣẹ àwọn bàbá wa tí wọ́n jẹ́ alága àpapọ̀ fún tí ń jẹ́ ọlọ́mọ ọba nílẹ̀ Ìwó àti agbègbè rẹ̀. Bẹ̀rẹ̀ látòrí bàbá mi tí wọ́n jẹ́ olórí tí wọ́n kó gbogbo wa jọ, bàbá mi Abdulfatai Owó Oníran, ẹ bá ń fara wọn lé o. Bàbá tí wọ́n jẹ́ alága fún gbogbo ohun tí ń jẹ́ ọlọ́mọọba ní ilẹ̀ Ìwó àtàgbègbè rẹ̀ nù. Bàbá mi tí wọ́n jókòó ní apá ọ̀tún wọn, àwọn ni wọ́n jẹ́ igbákejì fún wọn. Gbogbo wa máa ń pè wọ́n ní bàbá wa Mọ́sálà. Bàbá mi, ẹ dìde, ẹ fara wọn lé. Níkàlẹ̀ yìí, ìdílé mẹ́rin níjọba nílẹ̀ Ìwó, tí a sì ní agboolé 46. Ṣùgbọ́n ìdílé mẹ́ta wà níbí. Ká tó kọjá lọ síbẹ̀, akọ̀wé àpapọ̀ fún tí ń jẹ́ ọlọ́mọọba nílẹ̀ Ìwó àtàgbègbè rẹ̀, ọmọọba Ganiu Saheed láti ìdílé Adẹ́gúnodò.
Ọmọọba tẹ̀síwájú oníbàjẹ́ o, àpèrè oníbàjẹ́ o.
Ọlọ́jà aláṣepẹ́. Ìdílé mẹ́rin ló ń jọba nílẹ̀ Ìwó, ìdílé mẹ́ta wà níbí. Ìdílé Adẹ́gúnodò wà pẹ̀lú wa níbí, ìdílé Aláwùsá wà pẹ̀lú wa níbí, ìdílé Ògúnmákindé Àǹdẹ wọ́n wà pẹ̀lú wa níbí. Ṣùgbọ́n ìdílé Gbàṣẹ wọ́n wà níbí nípa ti ẹ̀mí, ṣùgbọ́n wọn ò sí níbí nípa ti ara, torí pé àwọn ni wọ́n sì ń lo ìṣàkóso lọ́wọ́. Lábẹ́ bẹ́ẹ̀ la ní agboolé 46.
Ní ilẹ̀ Ìwó tó ń jọba, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin bàbá wa? Agboolé 41 sì wà níbí pẹ̀lú gbogbo mọ́gàjì wọn. Fún àmì ìdánilójú, gbogbo mọ́gàjì pátá, ẹ dìde, ẹ jẹ́ ká jókòó. Gbogbo èyí tí a fẹ́ gbé bíbà yìí sọ, ìdílé mẹ́tẹ̀ẹ̀ta ti fọwọ́ sí, ìdílé kẹrin náà fọwọ́ sí, ṣùgbọ́n wọn sí níbí. Ṣùgbọ́n ìdílé mẹ́ta yẹn, a ti rí 41. Ẹ rí i pé tá a bá ní ká gbé sórí wọn, a ti kọjá cut off gan, tó túmọ̀ sí pé márùn péré ló ṣẹ́kù. Bàbá mi, ọlọ́jẹ́ láti pẹ́. Ibi tá ti wá gbé rèé, ká má fi gba àsìkò. Ṣùgbọ́n ṣáájú kí n tó lọ bẹ̀, alága ọ̀dọ́ fún gbogbo tí ń jẹ́ lọ́mọọba nílẹ̀ Ìwó àtàgbègbè ẹ̀, tó jẹ́ pé gbogbo wa náà la yàn án, ọmọọba Abdulhakeem Arólútadéṣe, ẹ bá ń fara lé. Ọlọ́run jẹ́ láti pẹ́ o. Ẹni tó jẹ́ igbákejì wọn, bó ti já sí pé wọn á máa jiyàn, ọ̀gá mi, ọ̀gá mi, àwọn ìbọn túbẹ̀ ń wò, ṣùgbọ́n a ságbà pé ọ̀gá náà méjèèjì, ọmọọba Adédọjọ Súnwò, ẹ bá ń fara lé o.
Ọmọọba.
Ìtẹ̀síwájú lágbà.
A máa tẹ̀síwájú o.
Ọlọ́jà láti pẹ́ o. Ní àìní fọ̀rọ̀gùn, gbogbo ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn bàbá wa ti wà níkàlẹ̀ tí wọ́n bá wa yànnà náà. Bàbá mi tí wọ́n jẹ́ alága ìpẹ̀tù sí aáwọ̀, ẹ rí i pé lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì gan, wọ́n á máa ní alága fún ètò tó bá fẹ́ wọ́ láti jẹ́ kí ó gba tuntun sí padà. Bàbá mi, ọmọọba High Prince Lékan Lámúyẹ.
Praise the Lord. Ọmọọba.
Èmi ò tẹ̀lé òun wí oṣù kan, Kàsálí ni bàbá fi ọlọ́jà láti pẹ́. Ẹ rí i pé Ọ̀rúnmìlà jẹ́ agbẹnusọ fún àwọn ìrúnmọlẹ̀. Èmi tí mo wà wájú yín yìí, àwọn bàbá bó jẹ́ agbẹnusọ fún wọn ní gbogbo ìdílé tó ń jẹ ọba ní ilẹ̀ Ìwó. Mi ní ọmọọba Ismail Aládé tí gbogbo ilé mọ̀ sí ọlọ́jà láti pẹ́ o. Bàbá mi tí wọ́n jẹ́ alága pátápátá fún ìjókòó wa yìí, àwọn ni wọ́n kọ́kọ́ síde ọ̀rọ̀. Yorùbá ní ẹlẹ́rù náà ní gbé níbi tí ó ti wúwo. Wọ́n á tiẹ̀ kọ́kọ́ fi ẹ̀mí ìmoore wọn hàn sí ìjókòó yìí, sí gbogbo wọn mọ́gàjí mọ́gàjí nínú ilé kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olórí fún, tí wọ́n pè, tí wọ́n sì jẹ́ wọn. Bàbá ó fi ìmoore hàn, wọ́n ó sì dúpẹ́ ní ọwọ́ wọn. Kí a tó wá láàrin bíi ìṣẹ́jú 2 péré, kí a tó wá bọ́ sórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Ṣùgbọ́n kí bàbá mi ó mọ múra sílẹ̀. Bàbá mi pàtàkì ní ìjókòó yìí, bàbá mi, bàbá ọba láti ìdílé Adégoróyè, kí bàbá mi ó mọ múra sílẹ̀. Àní wọ́n kọ́kọ́ síde ọ̀rọ̀ nígbà tí bàbá wa bá kí wa tán. So, bismillah.
Wọ́n ní ẹ ṣe nǹkan bó ṣe yẹ kéèyàn ó ṣe ní àbájókòó. Ọlọ́run ní pé à ń pa lágbára Ọlọ́run, ojú òní tí a ò sábà lẹ́kọ̀ọ́. Ọmọ ọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Ọmọ ọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Ọmọ ọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Yóò ju wá ṣe o, àjọ àwọn ọgbà o. Bismillah.
Ẹ bá ń fún bàbá mi ní àtẹ. Bàbá mi tí wọ́n jẹ́ olórí. Bàbá mi tí wọ́n jẹ́ Bàbá mi tí wọ́n jẹ́ olórí pátápátá fún ìjókòó wa yìí, ohun wọn láti gbọ́n. Bàbá ọlọ́jẹ́ láti bẹ̀rẹ̀. Nígbà tí bàbá mi gúnlé ọ̀rọ̀, èègbọ́ kí àtẹ̀wọ́ wọn kò lè dáadáa. Àkọ́kọ́ náà tí a kọ́kọ́ fẹ́ yìnbọn náà, ó ní pé Ìwó lábára wa yìí. A fẹ́ gbọ́ lẹ́nu àwọn bàbá wa ibi tí a ti wá, bóyá sánmà láti jábọ́ o, bóyá láti Oǹdó láti wá o, bóyá láti Kwara láti wá o, àwọn bàbá wọn bá wa yànnàná ẹ̀.
Bàbá mi tí gbogbo ilé dá lóṣù pé kí wọ́n sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àbá tí ń tẹ̀ sí mi àní wọ́n padà sọ jáde pé ẹni tán fi rán ni bàbá mi Ọ̀ṣunwó Adégoróyè. Ọlọ́run jẹ́ láti pẹ́ o. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá wa.
Ìtẹ̀síwájú wo lágbà? Ọmọ ọba. Ìtẹ̀síwájú wo lágbà? Ọmọ ọba. Ìtẹ̀síwájú wo lágbà?
Ọmọ ọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Adédọjà Ọ̀ṣunwó, òun ni mo fi ọ̀rọ̀ náà sí lẹ́nu tí ó sọ ìtàn bí a ṣe wá dé ilẹ̀ Ìwó, òun ni yóò sọ fún wa. Torí òòṣà tí a bá ń sìn, tí a bá fi ojú ọmọ èké mà, òòṣà náà parun ni. Tó ìdílé wo ní parẹ́ o.
صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó wù nínú àánú rẹ̀ tó dẹ̀mí wá sí. Tí ọba dẹ̀mí wá sí lónìí, tá a là wá, a dúpẹ́ o. A kí ẹ̀yin bàbá wa ọmọ ọba tẹ́ wà níkàlẹ̀. Atara bẹ́ẹ̀, a kí bàbá mi Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí. Àwa fi wọ́n kí gbogbo ọba agbègbè pátá, gbogbo ibi tí Ìwó dé pátápátá, Ìwó Òkè, Ìwó Àtẹ, Ìwó Òsìn, Ìwó Àgúrá, gbogbo ibi tí Ìwó tàn dé pátápátá. A fi kí wọn pé àjọṣe wa ò ní bàjẹ́ o. Wọ́n wá tara rẹ̀, mo kí bàbá mi Ọ̀jájá Ọ̀tẹ́mọ́lẹ̀ Tẹ́mẹ́ni Òkúnmọ́lósùn Kúnmọ́láta Ọ̀jámọ́lókó láàlà sọnù. Mo kí bàbá mi Ọ̀wọ́adé, Aláàfin tuntun nẹ́nẹ́, ikú bàbá yèyé. Kọ́lọ́run ọba ní lọ́rẹ̀ ẹ̀mí wọn. Láì dènà pẹnu, iṣẹ́ tí wọ́n rán mi ni wípé ńbo la ti wá. Ìyìn sì ní sọ kọjá ní tí àwọn bàbá mi fi lé mi lẹ́nu pé ibi tá a ti wá rèé. Kò síyèméjì ń bẹ̀ pé Ifẹ̀ la ti wá. Láti orí Tẹ̀lú tó jẹ́ ìpìlẹ̀ wa níwòó. Tẹ̀lú tá a sì ń sọ yìí, ọba lọ́ràn nífẹ̀ẹ́ ni bàbá ẹ̀. Ìyá rẹ̀ àrọmọdọ́mọ Ògbóòrú tó tẹfẹ̀ ọ̀dàndó ni, à ń pè ní Lúwo Gbàgídá nílé Òwòdò nífẹ̀ẹ́. Kí ló fà á tí ìyá fi di ọba ní Ifẹ̀ gan-an? Ẹ rí i pé kò sí nínú àṣà ilẹ̀ Yorùbá kí obìnrin ó di ọba, ṣùgbọ́n a rí kan nífẹ̀, a sì rí kan lọ́yọ̀ọ́. A rí Lúwo Gbàgídá nífẹ̀, a sì rí Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn lọ́yọ̀ọ́. Kí ló wá fa tìyá wa Lúwo Gbàgídá? Ẹ rí wípé mo sọ wípé àrọmọdọ́mọ Ògbóòrú ni. Ògbóòrú ló pẹ́ lórí oyè títí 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 tó Gbòòrú òkú mọ́, tó fi jọ bàbá mi kan ní ilẹ̀ Ìwó tí wọ́n ń pè ní ọba Àwáyé Èkú, Ọba Muhammadu Lámúyẹ. Ni àwọn ọmọ ọba bá kánjú pé à ńgbò làwọn ó tó débẹ̀, ni wọ́n bá fi ọgbọ́n yẹjú Ògbóòrú. Ìgbà tí wọ́n yẹjú Ògbóòrú tán, Náà wá rí i pé ọba tí wọ́n ń jẹ nífẹ̀ẹ́ kò pẹ́ kó tó máa kú mọ́. Wọ́n dífá, wọ́n ní ẹ lọ rèé wá àrọmọdọ́mọ Ògbóòrú kẹ́ ẹ fi sórí oyè. Gbogbo ọkùnrin Ògbóòrú ló ti kúrò nífẹ̀ẹ́ nígbà náà. Ẹnu àrọmọdọ́mọ rẹ̀ tí ń bẹ nífẹ̀ẹ́ ńgbà náà ní ìyá wa Lúwo Gbàgídá tó lọ́kọ nílé ọba lọ́ràn. Nàbà ní ńgbò ti jẹ́ pé àrọmọdọ́mọ rẹ̀ náà ni ẹ jẹ́ ká fi sórí oyè, ni wọ́n fi fìyà sórí oyè. Ìgbà tí wọ́n wá fìyà sórí oyè, ọmọ rẹ̀ tó bí fún ọba lọ́ràn Tẹ̀lú, ní ìgbà ìwáṣẹ̀, bí bàbá bá kúrò lórí oyè, ọmọ rẹ̀ ni yóò bọ̀ sí orí oyè padà. Ni wọ́n wá wò wípé tá a bá ní ká fi Tẹ̀lú sórí oyè padà, tí Lúwo Gbàgídá bá sí tó bá síra tán, a ti bọ́ sí ẹsẹ̀ míì nù, a ti bọ́ sí ẹsẹ̀ ọba lọ́ràn, a ti kìbọnú ìran oyè ní Ifẹ̀. Ni wọ́n fi wá ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí o, ìwọ Olúwo Gbàgídá, tó o bá mọ̀ pé o fẹ́ kọ́mọ rẹ ó jọba, gbádé fún un kó lọ tẹ̀dó sí ibòmíì ni o. Níyàwó Olúwo Gbàgídá bá fi gbé adé fún Tẹ̀lú pé kó lọ fi jọba sí ibòmíì. Wọ́n dífá, Ifá sọ fún wọn pé tí wọ́n bá débi ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ni kí wọ́n tó dádé. Ẹyẹ wo ní sì ń sọ̀rọ̀ bí èèyàn? Òun náà ni ẹyẹ ayé kò tọ́. Ní Tẹ̀lú bá kúò, ìtẹ̀dó Tẹ̀lú àkọ́kọ́ ní Ògúndìgbàró. Ṣùgbọ́n nígbà tí wọ́n dógúndìgbàró, wọn ò bá ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ń bẹ̀. Tẹ̀lú ọ̀dádé. Ọba bíi àwọn aṣáájú la lè pè wọ́n torí wọn ò dádé, bíi mẹ́rin ló wọlé sùn lógúndìgbàró. Ìgbà tí wọ́n kúrò lógúndìgbàró, wọ́n padà wá sí Ẹrùnmú lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn. Ẹrùnmú ni wọ́n tẹ̀dó sí, ṣùgbọ́n àìrí omi ń dà wọ́n láàmú ní Ẹrùnmú. Tó bá ti dàsìkò ẹ̀rùn, wàhálà rírí omi ó ń fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ṣe. Ìyẹn tún fà á kí wọ́n tún gbéra kúrò lẹ́rùnmú, kí wọ́n tún máa tẹ̀síwájú sí i.
Wọ́n tẹ̀síwájú, wọ́n padà dé ẹ̀gbẹ́ Ìwó.
Ti di ara Ìwó lónìí tá à ń pè ní Igbó Oríta. Igbó Oríta yẹn ni wọ́n ti pẹ́ díẹ̀, tó jẹ́ wípé ẹni tí ń ṣàdarí wọn nígbó Oríta níjọ́ náà lọ́hùn ni wọ́n ń pè ní Jíkànmù. Jíkànmù yìí ni wọ́n ń ṣàárẹ̀ lọ́wọ́ tí wọ́n tún fi dífá wípé ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ kú tẹ́ ẹ̀ bá ti débi tẹ́ ń lọ. Jíkànmù yìí ni wọ́n wá gbé nínú àárẹ̀ rẹ̀ tí wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Ìgbà tí wọ́n dé ibi tí à ń pè ní Adẹ́kẹ́ lónìí, lójú odò yẹn gangan ni Jíkànmù dákẹ́ sí, ni wọ́n bá ń pè ní Ọba Dákẹ́. Wọ́n tẹ̀síwájú láì ní gbà wá lásìkò ni wọ́n fi wá dé ibi tí Odídẹrẹ́ gangan wà tá à ń pè ní Ìwó lónìí. Ẹni tí ń ṣáájú nígbà náà, nígbà tí Jíkànmù tó síwọ́ ọṣẹ́ tán, òun là ń pè ní Pààrin Olúmádé. Pààrin ni ó wá gbà wípé a ti débi tí Ifá ti ní ká dádé. Pààrin lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ dé adé tá a gbé kúrò nífẹ̀ẹ́. Pààrin ọ̀hún ni wọ́n sin sí ilé dènà pẹ́nu. Ìpìlẹ̀ wa Ifẹ̀ ni, kódà tó fi dórí bàbá mi Tádéṣe tí wọ́n jẹ. Tọ́ba bá ti jẹ níwò, dandan ni kó fìrùkẹ̀rẹ̀ ránṣẹ́ sí Ifẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ tó bí Ọbalọ́ràn. Ṣé ẹ mọ̀ wípé adé ìyá wa ládé, adé Olúwo Gbàgídá, òun ládé tá a dé. Kò sí bọ́mọ sì ṣe lè kàǹkà tó. Lóòótọ́, Ọbalọ́ràn tá à ń sọ yìí, ìjòyè pàtàkì ní nífẹ̀ẹ́ nígbà náà. Ṣé ẹ sì mọ̀ pé bí èèyàn bá ti di ọba, ó tún ti tóbi ju ìjòyè lọ. Gbogbo wa náà là á sì mọ́ gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kí ọmọ wa kó tóbi jù wá lọ. Ìran Tẹlú ti padà tóbi ju Ọbalọ́ràn lọ nítorí wípé ó ti ń dé adé ìjòyè sí ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bó ti wù kí ọmọ ó tóbi tó, kò ní tóbi ju bàbá ẹ̀ tó bí lọ o. Ọbalọ́ràn ló bí Tẹlú. Kò wá sí ìtàn kan tó lè tẹ ìtàn tá à ń sọ yìí rí lọ́dọ̀ àwọn bàbá tiwa tó bí wa. Kò sí ìtàn kan tó lè pa ìpìlẹ̀ wa rẹ́. Gbogbo ìtànkítàn tí bá tún ń wá lẹ́yìn eléyìí, àhesọ ọ̀tàn ni o. A lè rí ń tá yọ kúrò nínú ìtàn, a lè rí ń tá fi kún. Èyíkéyìí tá a bá rí ká yọ kúrò ńbẹ̀, èyíkéyìí tá a bá rí ká fi kún, kò mú wa kúrò lọ́mọ Ọbalọ́ràn nífẹ̀ẹ́, kò sì mú wa kúrò ní pé adé Ọ̀ọ̀ni tìlúwo Gbàgídá dé ńlá dé, kò mú wa kúrò ńbẹ̀. Ẹ sì rí wípé ọ̀rọ̀ kan ń jà rìnrìn lórí atẹ́gùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A kí bàbá wa Ọ̀ọ̀ni Ọ̀jájá Adéyẹyè Ẹnìtàn. Bàbá gbogbo wa ni, Ifẹ̀ ní orísun gbogbo wa. Ṣùgbọ́n bàbá tó bímọ líle ló bímọ tó dẹ̀. Mo rántí ní ọdún kan, bàbá Awólọ́wọ̀ wọ́n wá ṣe campaign nìbàdàn. Wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí, èmi ni bàbá yín, ẹ̀yin lọ́mọ mi. Ọ̀pọ̀ ẹ̀rẹ́ nìkan bá pariwo pé wọ́n ti rẹ́ àpò òun o, wọ́n ti kówó òun lọ o. Ṣé ẹ sì mọ ẹ̀yin oníròyìn lẹ́ bá gbé gbohùngbohùn sí bàbá lẹ́nu pé, ah bàbá, ẹni ẹ̀yin ni bàbá gbogbo àwọn ọmọ tí ó wà ń bí, àwọn tí wọ́n rẹ́ àpò náà sẹ́yìn ni bàbá wọn. Bàbá wa farabalẹ̀ dáhùn, wọ́n ní bàbá tó bí ọmọ tó dẹ̀ náà ló bí ọmọ tó lè, ọmọ ìrìnà kan náà. Ibi tá a lè fi ṣìpẹ̀ fún bàbá wa ni pé a kí wọn pé wọ́n kú sùúrù. Sùúrù wọn fi hàn wípé agbádá àgbàlagbà tí wọ́n wọ̀, wọ́n kàn ń wò wọ́n lọ́mọdé ni. Agbára àgbàlagbà, ara àgbàlagbà ní ń bẹ lára wọn tó tú agbádá náà wọ̀. Torí rẹ̀ lágbádá àwọn ò fi wọ́lẹ̀ lọ́rùn wọn. Àìwọ́lẹ̀ lọ́rùn wọn agbádá wọn ló jẹ́ kí wọ́n máa ṣe bí wọ́n ti ń ṣeun. Bàbá wa rí ọmọ tí ń wọ́lẹ̀ lọ́rùn ẹ̀ nínú àwọn tí wọ́n wọ agbádá bàbá wa, kò sí ní tó burú ká bá kó lọ́wọ́. Bàbá wa rí i pé kò ní gba kíkó, ká bá gé létí kó lè bá ṣe déédéé rẹ̀. Àti kíkó lọ́wọ́ àti gígé létí, èyí tó bá yẹ nínú rẹ̀, gbogbo ọmọ ọba tí ń bẹ níwò á ní wòran o. Tó bá jẹ mọ́ kíkó lọ́wọ́, á kó lọ́wọ́. Tó bá jẹ mọ́ gígé létí, á gé létí tí ó fi wá ṣe déédéé. Àti bàbá wa Ọ̀jájá lẹ́ẹ̀kan sí i, ogbó kábákábá ló gbó ahun, àgbórákòrò ní tìgbín, jẹ́ẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́ẹ́jẹ́ làdá gbó, bálẹ̀ ò bálẹ̀, àdán kì í rọ̀, wọ́n fọwọ́ páwú, wọ́n fèrègì jobè. Àṣẹ bẹ́ẹ̀ fún bàbá mi Olúwo tilẹ̀ wò ó, kó rí bẹ́ẹ̀ o. Ọlá aláwọ̀láwà làkúwátá àbọ̀ mi rèé o.
Ọmọọba.
Ìtẹ̀síwájú wo lágbà?
Ìtàn tí ọ̀gá mi ọmọọba Adédọjà Òsúnwò sọ yìí, ẹ̀yin bàbá wa pátápátá, mọ́gàjí mọ́gàjí ní ìdílé kọ̀ọ̀kan àti mọ́gàjí mọ́gàjí nínú ilé kọ̀ọ̀kan àti gbogbo ohun tí ń jẹ́ ọ̀dọ́ pátá, ọlọ́mọọba nílẹ̀ Ìwó àtàgbègbè ẹ̀, sétàn yìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ jẹ́ kí gbogbo wọn nawọ́ sókè.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ wá já fún ọmọọba Adédọjà Ọ̀ṣúnwò àtẹ́wọ́ kó rinlẹ̀ dáadáa àti yọ̀ǹda yín. Nígbà tí à ń ṣe àfihàn ní ẹ̀ẹ̀kan, tí èèyàn bá lu kọ̀bùlé nínú ọ̀run, àwọn onímọ̀ fi yé wa pé kò bàrún jẹ́, ṣùgbọ́n tí èèyàn bá lu bàdí, ìrun ti bàjẹ́ nù. Ṣé bí gbogbo wa la gbà pé bàbá mi Najim Abolúsọdún, gbogbo wa la gbà pé àwọn sì ní mọlúbìnrin ilẹ̀ Ìwó?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kí gbogbo wa la gbà bẹ́ẹ̀, jẹ́ á nawọ́ sókè. Ẹ jẹ́ á káwọ́lẹ̀. Ẹnì kejì tí ok. Ẹ bẹ́ẹ̀ni. Bàbá mi tí gbogbo ilé tó ń fi ọ̀rọ̀ sí lẹ́nu pé kí wọ́n bá wa kí bàbá wa Ọ̀jájá dáadáa àti gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá pé a bá wọn jà, Ìwó ń ṣe tí wọ́n, kí àwọn náà ó mọ́ padà lẹ́yìn wa. Bàbá mi tí wọ́n gbé gbogbo iṣẹ́ náà fún, àwọn náà ni bàbá mi, bàbá ọba Sábìt Oríadé. Ẹ bá fún bàbá mi látẹ̀wọ́ láti ìdílé Adẹ́gun Odò.
Mo kí gbogbo èèyàn ọba pátá, ọmọ èèyàn ọba tẹ́ wà ní ìjókòó pátápátá látàárọ̀. Ọlọ́run ó jà ṣàṣeyọrí o, yóò rí bá a ṣe ń fẹ́ o, yóò jà sí rọrùn fún wa o. Wàlá haúlà quwwata illa billah. A kí gbogbo àwọn ọba tí wọ́n wà lágbègbè, Ọlọ́run ó jẹ́ wọn ó ṣe jìnnà. Àwa kí Ọọ̀ni of Ifẹ̀ tó wà ní Ilé Ifẹ̀. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi rẹ̀ ogún o, ẹ̀mí rẹ̀ ogún, yóò ṣe jìnnà. Bí ṣe ń ṣe tí ń ṣe ń ṣe àìmọ́ ṣe mọ́, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ tiwọn. A kí gbogbo àwọn ọba yòókù náà pátápátá tí nílẹ̀ Ìwó, bí wọ́n ṣe ń ṣe tí ń ṣe ṣe àìmọ́ ṣe mọ́, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ tiwọn o. Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọn ó gùn, Ọlọ́run ó jẹ́ ká rí wọn pẹ́. Ní tá à ń fẹ́, Ọlọ́run ó ṣe fún kálukú. A kí gbogbo àwọn ọba tí wọ́n wà lágbègbè ní tí wọ́n wà ní kíní tí wọ́n yẹ pètò, wọ́n ń bá ní lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ò ní jẹ́ kójú ó tì wọ́n, Ọlọ́run ó jẹ́ wọn ó ṣe jìnnà. Àwọn ọ̀dẹ yẹsẹ́ nìkankan kí wò nílọsíwájú náà la wà fún. Àdẹyẹsẹ́ nìkankan, àpètẹ nìkan ò sí, ṣùgbọ́n kéèyàn pété ọmọ ọba Ìwó kájájọ lákàsí náà lọ dáa jù. Ọlọ́run má mẹ́rí wa o, Ọlọ́run ò ní mẹ́rí wa o. Níta gbé kaná ìbọn bá jọ náà tán, Ọlọ́run ò ní fi àṣà wá tì. Ọlọ́run ó jẹ́ kájọ jẹ́ o. Gbogbo àwọn ọba tí wọ́n ń bẹ ní ilẹ̀ Yorùbá yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn, a kí wọn. Ọlọ́run ọba mi, gbogbo tó ní kálukú dìmọ̀wọ́, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Tí ọba wa dàrú, ọ̀run ní kálukú náà ò ní dàrú o. Ilẹ̀ Ìwó yìí, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú mọ́ wa lọ́wọ́ o. Àwa ń fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Ìwó, a sì ń fẹ́ kí wọ̀ dáa, kó rí bí àwọn ìlú yòókù tí ò sí kọ́ tí ò sámòdì tí sì ń tò pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́run bá ní tó Ìwó yìí náà o síbi tá à ń fẹ́, ohun tá à ń fẹ́ níwò, kọ́lọ́run ó ṣe fún wa pẹ̀lú rọrùn, kọ́lọ́run ó ṣe fún wa pẹ̀lú rọrùn o. Wàlá haúlà wàlá kùwátà ilá bìlá ìlú àṣìm.
Bàbá ìlà méjì ni wọ́n dé wá síbí. Wọ́n jẹ́ Aṣojú fún mọ́gàjì ìdílé Adẹ́gúnodò lápapọ̀ tí ó ń jẹ́ agboolé mẹ́jọ. Àwọn náà tún wá jẹ́ mọ́gàjì nínú ilé ọmọ Àjìbéèrè tó jẹ́ kan nínú ìdílé Adẹ́gúnodò. Bàbá, ọlọ́jẹ́ láti pẹ́ o.
Àmín.
Bí èèyàn bá tiẹ̀ bá ń sàmì pẹ̀lú ọjọ́ orí yín yìí, pẹ̀lú ọjọ́ orí yín yẹn láti pẹ́, ọlọ́jẹ́ kẹ́gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Ẹ bá fún bàbá mi látẹ̀wọ́ kúrin ilẹ̀ dáadáa.